Ahmad Tijani.
رضي الله تعالى عنه.
Sheikh Ibrahim Niasse.
يا الله تعالى
Sheikh Abubakar Siddiq Al-Miskin Billah.
صاحب الإدراك رضي الله تعالى عنه.
مولانا صاحب الولاية الكبرى فضيلة الشيخ آدم عبد الله الإلوري.
أغمضه الله برحمته، آمين.
ومولانا مفتي الكبير فضيلة الشيخ كمال الدين على حلبي.
رحمة الله عليه.
Ọlọ́run dákun bá wa yọ́nú sí wọn. Bàbá wa alágbàjì, Ọlọ́run bá wa yọ́nú sí wọn. Bàbá alágbàrígidòmà, Ọlọ́run bá wa yọ́nú sí wọn.
آمين.
Bàbá wa Sheikh Jibril Saban nídìí rògbò, Ọlọ́run bá wa yọ́nú sí wọn.
آمين.
Bàbá wa alágbòbí Sheikh Yahya Murtada, Ọlọ́run bá wa yọ́nú sí wọn.
آمين.
Gbogbo àwọn àgbàlagbà tí wọ́n ṣe, bàbá Sheikh Sakaria ní ilé Bákíní tí wọ́n jọmọ fún bàbá Tájì Mọ́mìn, ọlọ́mùsàbà yọ́nú sí wọn.
آمين.
Láwọn tí wọ́n ṣiṣẹ́ lẹ̀, gbogbo àpapọ̀ àwọn tó dá ilé ẹ̀kọ́ ilé ẹ̀kọ́ ilé ẹ̀kọ́ kọ̀ọ̀kan lẹ̀ lọ́dọ̀ àwọn bàbá wa ní Jésù lọ́hùn, Samsudeen, Ọlọ́run yọ́nú sí gbogbo àwọn tó ti lọ. Àwọn tó kù jẹ́ ọmọ ibi dáadáa.
آمين. آمين.
Bàbá wa ń kọ́, Ọlọ́run bá yọ́nú sí wọn.
آمين.
Bàbá wa oníwàṣẹ́ àgbáyé, Ọlọ́run bá yọ́nú sí wọn.
آمين.
Gbogbo àgbàlagbà wa tí wọ́n fi ìlànà ilé kéwúlẹ̀ fún wa, kódà gbogbo àwọn tó níyànjú bẹ́ẹ̀, omi ti parẹ́ gẹ́gẹ́ bí Suban tí wọ́n ṣe wàhálà lérí kí mọ́ ọmọ parẹ́ nílùú Ìlọrin. Bóńkálùkù ṣe gbìyànjú mọ́ masáyé ní tẹlómi, bàbá fásásí, Ọlọ́run yọ́nú sí wọn.
آمين.
Bàbá wa Sọlágbẹrú nílé Sọlágbẹrú ń bẹ iná, àwọn tí wọ́n gbìyànjú náà ni wọ́n pọ̀, wọ́n pọ̀, wọ́n pọ̀, wọ́n pọ̀, wọ́n pọ̀ bẹ́ẹ̀ tí wọ́n dálé kéwúlẹ̀ àtàwọn èyí tí ṣẹ̀ṣẹ̀ ń dìde lẹ́yìn wọn, tọ́lọ̀ ń sì yé bí irú ìtọ́lọ̀ ń dálẹ̀ fún Bandoma náà, gbogbo orú rẹ̀ pọ̀ bẹ́ẹ̀ o. Ọlọ́mọpa kan rẹ̀ ń bẹ̀. Àwọn tí wọ́n ṣe wàhálà yìí, Ọlọ́run yọ́nú sí wọn.
آمين.
Ń tọ́ fà ni pé tọ́jọ́ ń gbọ́rọ̀ látọ̀dọ̀ wọn ní jòkó tọ̀sán ìta jòkó, a máa ń jòkó báyìí lérí ìṣẹ̀lẹ̀ kọ̀ọ̀kan. Àwọn sábà máa jẹ ọjọ́ jímọ̀ tàbá kí jímọ̀ tán bẹ̀tí ta torí ẹ̀ jòkó yìí kìí sábà ṣe àṣà mi tí ọba ipa lòdì wá sí àbódínú Ramadan kí wá ga kámẹ́rà síwájú kí ní sọ̀rọ̀. Òǹkálùkù ló ní mọ́níájú tiẹ̀. Àmọ́ ṣẹlẹ̀ yìí tó ṣẹlẹ̀ yìí tá a dé bá nígbàtà tìrìn àjòdé yìí, ẹ máa ṣe sùúrù díjọ́ jímọ̀ òun tó ti ń pẹ́. Èyí tá a jòkó tá a fẹ́ sọ̀rọ̀ lórí èyí náà, ó pẹ́ láti dá sí fún ìdí méjì. Ìdí àkọ́kọ́, àìsínlé àjòlọ́bá ìgbésẹ̀ tó ẹ̀ká gbé bí pé àgbàyàn àdìde wọn lọ sí táṣíà àti sí. Àmọ́ láti sọ̀rọ̀ lórí ẹ̀ sínú aráàmù ní ìdílọ́ga kámẹ́rà ní àbínú yàrá lòtẹ́lì á fi kọ́lọ̀njá délé láyọ̀ náà ni. Ẹ̀kejì, bí ààyè tí bàbá ọlọ́lá ọba ìlú Ìlọrin àti gbogbo agbègbè rẹ̀ tí wọ́n gbé wá sí àtàpàpà àwọn àfáà wa, àyè wọn ọgbà kánjú ọdá kíyàn ọ yára gbọ́rọ̀ ọ wà lọ́ra fèsì ká fi wo oyé ọ̀rọ̀, torí wọ́n ní jẹ́ akún fásikún bí nábàáhí
فتبينوا.
Lóòótọ́ ń gbà míì tí ọba tí fojú hàn ní o, ilé ìkílé àkọjá ẹ̀tún máa wádìí káàkiri, àmọ́ tóun ti bẹ́ ká farabalẹ̀ ọ jẹ́ kí Ìdásí ó di bí pọ́pẹ́ díẹ̀. Alọ́wàsíjò ní mo fẹ́ yà síbẹ̀, ọ̀rọ̀ tí wọ́n bẹ̀ mẹ́ta ọ̀rọ̀ ìyàwó ni, kò kàn yí tó ṣẹlẹ̀, mo tilẹ̀kùn bẹ̀. Àmọ́ gẹ́gẹ́ bí àyè yìí tá à ń ṣe ń bẹ̀, tá à ń kọ́ ń bẹ̀, ilé ẹ̀kọ́ ni. Ó yà bọ́rọ̀ wọn ò burú tó yìí, a gbọ́dọ̀ kó ń jọ báyìí láti dá yín lẹ́kọ̀ọ́. Ká tó pé ọ̀rọ̀ tó burú jáì. Àti pé ń táyọ̀ mọ̀ retí pé gbogbo ẹ̀ tí wá lọ yóò kí ni ó jàtò náà sọ̀rọ̀, kí ni mufti sọ. Ọ̀rọ̀ mi wá ní. Wọ́n wá pín ọ̀rọ̀ náà sí bí mẹ́rin. Àkọ́kọ́ ọ̀rọ̀ mi, òun ni tásíà fáwọn tájálù yìí jálù tó fò yìí ṣe òfò ńlá. Òfò ńlá àwọn ibi tó tóbi dé. Èèyàn fẹ́ lè mọ́mọ́ téèyàn sọ àti téèyàn wí. Ìmọ̀bí sọ wà sí kọjá pé ìjọ tí mẹ́sẹ̀jì dé bá mi ní Aram ní Maka, mo jáde lára mọ̀ ní mo kàn rí mẹ́sẹ̀jì wọn lórí fóònù. Àbí ìrí dáadáa ni. Wọ́n farabalẹ̀ mọ̀ wèé, wọ́n padà sínú Aram. Wákàtí kan wọ́n fi sunkún pé Ọlọ́run eléyìí lérí ilẹ̀ yìí. Ah! Ah! Inna lana dìrí.
أشر أريد بمن في الأرض أم أراد بهم ربهم رشدا.
Ẹ̀mí gbọgbẹ́, ìbànújẹ́ múyàn tààmọ́ta lè ní. Tó gbé àwọn ẹ̀dìdé ẹlọ ẹlọ tásíà lórí àkọ́kọ́ ọ̀rọ̀ mi níjòkó yìí. Tásíà ni fún àwọn bàbá, ìyá, ìdílé arábìnrin wa náà, Hafsa, tó lọ sọ́dọ̀ Ọlọ́run lógìgì, tó lọ sọ gbogbo ẹ̀dá tó wáyé ní òkú, àmọ́ tó mú kú rẹ̀ sèyàn láàánú. Wọ́n tó lè tí fún ní ikú ọ̀dọ́ ni. Inú májàfá inú bí àwọn àfáà sí sí ọgbẹ́ ọkàn tó lé ní tí ò lóògùn o. Ọgbẹ́ ọkàn yẹn lé, ó lé gan. Lẹ́yìn kó jẹ́ kú ọ̀dọ́, ikú oró wá ni. Kò tún jẹ́ kú ọ̀dọ́ lásán, tó wá jẹ́ ikú oró. Wọ́n pa ní òtó àgbákò lọ́tọ̀ ni àbí akùnyàn wẹ́lẹ́wẹ́lẹ́. Bí bá pé sísọ náà ni ìjẹ́ tí wọ́n tíyàn tó ń dá padà lérí ẹnu yìí gan ìbànújẹ́ ní já sí. Tó epi kọ́lọ̀wọ̀n ọ̀rọ̀ wọn lójú. Ìrọ́ ni lójú Ọlọ́run ló pàtàkì jù. Bírò àgbákò báyìí bá ṣẹlẹ̀, Ànábì Muhammad ní kàkà tí ó sọ yìí tọrọ náà ni, yóò tọrọ àdúrà. Ẹni àní Allahumma ajirhum fi musibati. Èyí tó ṣẹlẹ̀ fún wọn yìí, dákun má ṣà san wọ́n lẹ́san bẹ́ẹ̀ o. Wá fi tọ́ dá mi pààrọ̀ fún wọn. Àdúrà náà ni ó sì, torí kò lè pọ̀jà àdúrà lọ. Irú àdúrà tá Ànábì máa ń ṣe fún àwọn mùmínì tá dánwò orú bẹ́ẹ̀ bá. Ọlọ́run, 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 Ọlọ́run. Àwọn ìdílé Hafsa yìí, àwọn ìdílé yìí, Ìyá àti bàbá àti gbogbo ìdílé tó kàn, àwọn tó kàn, Ọlọ́run ṣáà rọ̀ wọn lójú.
Àmín.
Ọlọ́run dákun má ṣáà rọ̀ wọn lójú.
Àmín.
Ọlọ́run má ṣáà rọ̀ wọn lójú.
Àmín.
Ọlọ́run má ṣáà yọ́nú sí wọn.
Àmín.
Ọlọ́run bá yọ́nú sọ́mọ náà.
Àmín.
Wá bá rọ̀ àwọn ní ojú.
Àmín.
Tó wọ́lọ́run lọ mọ́ tó dá tí ìpààrọ̀ fún wọn o. Tó dá tí ìpààrọ̀ fún wọn o. Wọ́lọ́run lọ mọ́ mọ́sà fi pààrọ̀ fún wọn.
Àmín.
Tásíà làkọ́kọ́. Lẹ́yìn tásíà, lẹ́yìn tásíà ẹlẹ́ẹ̀kejì níbẹ̀, òun ni kíni? Pàtàkì ẹ̀mí. Pàtàkì ẹ̀mí. Ẹ̀mí tẹ́yàn dá ò lè gbá o. Ẹ̀mí tó dá ò lè gbá o. Fẹ́yìn ọmọ kéwú, fẹ́yìn ọ̀dọ́, fẹ́yìn tó já pé rọ́nà báwọn náà lẹ́ ń tọ́ tọ́ mú níṣẹ́ tó ń ṣe. Ó tóbi lọ́dọ̀ Ọlọ́run kí ẹ̀mí ọ̀tọ̀ wéyàn bọ̀. Nígbà táwọn ọ̀fọ́ ka kàbáìrí, kàbáìrí ẹ̀ṣẹ̀, ní tí wọ́n ń pè bẹ́ẹ̀ ni ẹ̀ṣẹ̀ tó já sí pé Ọlọ́run ìfẹ́rí jiyàn. Àlùkùránì náà yanjú ẹ̀ ń bomi ó ní lálà mọ́má, àmẹ́sẹ̀ tí ìforíjìyàn wà ka kàbáìrí. Àwọn àfáà wá sọ gbólóhùn yìí pé
إن قتل النفس البرية ليس من الكبائر فحسب، وإنما من أكبر الكبائر.
Gbólóhùn àwọn àfáà nù ó ní
إن قتل النفس البرية
ó ní kéèyàn gbẹ̀mí èèyàn
ليس من
nafsul bari, àfarabalẹ̀ kó gbẹ̀mí èèyàn, kèdí sọ̀rọ̀ jẹ́ múmi ní kó jẹ́ múmi ní o, kó gbẹ̀mí ẹ̀dá tó ọ̀dá, kẹ́mí ẹ̀dọ́ tọwọ́ rẹ bọ́.
ليس من الكبائر فحسب.
Àfáà ní, àwọn àfáà ní laysa
من الكبائر فحسب.
Kò é ṣe pé nù kò sínú kàbáìrí bẹ́ẹ̀ yìí ṣe ń ro owó pé kàbáìrí nìkan bẹ́ẹ̀ ṣe ń ro owó.
وإنما من أكبر الكبائر.
Fa innama
من أكبر الكبائر.
Akbar al-kabair. Kàbáìrí odidi àgbákan ni, ó tó á jẹ́
أكبر الكبائر.
Gbólóhùn àwọn àfáànù ẹ̀ṣẹ̀ téyìn erí darí jì, òun tó wá jọ́gà rẹ̀ ní kẹ́mì ọ̀tọ̀ wéyàn bọ́. Àwọn àfáà wá ní kí ni ẹ̀rí ń jẹ́ rẹ̀ lọ sí Furqan aya 60, kàràkàrà aya 68.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والذين لا يدعون مع الله إلها آخر ولا يقتلون النفس التي حرم الله إلا بالحق ولا يزنون.
Bẹ́ẹ̀ni.
ومن يفعل ذلك يلق أثاما. يضاعف له العذاب يوم القيامة ويخلد فيه مهانا إلا من تاب وآمن وعمل عملا صالحا فأولئك يبدل الله سيئاتهم حسنات وكان الله غفورا رحيما.
رحيما. Ipe wọ́n ṣe mọ̀kọ́ránà ni òun kọ́ pààyàn pẹ̀lú pọ̀ ṣẹbọ ọ̀kan náà ni. Kò sí yàtọ̀ nínú pọ̀ pààyàn àtẹniṣẹbọ. Bó ṣe jẹ́ kàbáyìrí hun nípa àyàn náà jẹ́ kàbáyìrí. Áyà yìí làwọn àfáà fi dé mọ́lẹ̀ yìí pé
والذين لا يدعون مع الله إلها آخر.
Àwọn tí ń pè ẹbọ nù, ẹni tí ń pè nǹkan míì mọ́ Ọlọ́run.
Ó ti ṣẹbọ, ó ti bọ́lọ̀ ń wórogún ẹbọnu.
ولا يقتلون ولا يقتلون النفس التي حرم الله إلا بالحق.
إلا بالحق. Àbí kó pẹ̀mí tí ó lẹ́tọ̀ọ́ síkú, ẹ̀mí tí ó jẹ̀bi ikú, kó pa.
ولا يزنون.
Ibi mo fẹ́ lónìí, láì ní rí sí kó pa ha.
ومن يفعل ذلك يلقى أثاما.
Kò sí ọlọ́run ní kò sọ́nà àbáyọ, ọ tọ́yàwó, ọ jẹ ìyà torí pọ̀ pààyàn. Ọ̀kanu wà lọ àníyàn ayà 151 nípa ẹ̀mí pé ọba ti lè gbẹ̀ ẹ̀mí lọ́nà tí ọ̀tọ̀, Ọlọ́run ọ̀fẹ́ kẹ́mi ọtọwọ́ wa jáde ìṣó.
قل تعالوا أتل ما حرم ربكم عليكم ألا تشركوا به شيئا وبالوالدين إحسانا ولا تقتلوا أولادكم من إملاق.
Ọlọ́run ní ẹwà ẹwà ń bí kúl.
تعالوا أتل ما حرم ربكم عليكم.
ẹwà Harama rabbukum alaykum, ìtọ́lọ́hun ṣe léèwọ̀ bàtàtàn lé ilérí tẹ́ gbọ́dọ̀ ṣe tí ọ̀fẹ́ yín bẹ́ ọ wá fẹ́ kà.
ألا تشركوا به شيئا.
Àkọ́kọ́ ní kẹsẹ̀ bọ mọ́gbà nǹkan míì papọ̀ mọ́ Ọlọ́run. Lọ́ndà bó ṣe lè wó rí, kò sírísì kan fún ọ láti ṣẹbọ pẹ̀lú Ọlọ́run. Àkọ́kọ́ nù.
وبالوالدين إحسانا.
Lọ́ndà bó ṣe lè kó rí, ìtọ́lọ́wọ̀n ọ̀fẹ́ ni kó ṣe ìyá rẹ, kó ṣe bàbá rẹ. Ẹ̀kejì nu.
ولا تقتلوا أولادكم من إملاق.
La taqtulu
أولادكم من إملاق.
Àbíkẹ́ ẹgbẹ̀mí àwọn ọmọ yín torí ó sì inú kàbáyìí lọ́wọ́ tọ́lọ́wọ̀ eferi jiyàn ló fi já sí pé hajjita Nabi Muhammad tó ṣe gbẹ̀yìn Hujjatul Wada, risala nabi fún gbogbo mùmìní mùsùlùmí jọ́nà tá nabi béèrè lọ́wọ́ wọn, ọjọ́ wo lọ́jọ́ òní, kí lèsì tí wọ́n fà nabi? Yawmul hurma. Oṣù wo lóṣù yìí? Wọ́n dá nábì lóhùn pé oṣù ọ̀wọ̀ ní. Ànábì à ń tọ́ bá rí bẹ́ẹ̀, ọ̀rọ̀ tó ń wá fẹ́ sọ fún yín gbẹ̀yìn ni.
عن أبي بكر أن رسول الله صلى الله عليه وسلم قال في خطبته يوم النحر بمنى في حجة الوداع، في حجة الوداع: إن دماءكم وأموالكم وأعراضكم حرام عليكم كحرمة يومكم هذا.
Ànábì ní ọ̀rọ̀ mínú ẹgbọ́ o. Ànábì Muhammad
يوم النحر بمنى.
Yawma nari, ẹjọ́ ọ̀gúnran ní Mùnà.
في حجة الوداع، في حجة الوداع.
Ájì tó ṣe gbẹ̀yìn tí ń bá àwọn èèyàn sọ̀rọ̀, tí ń dágbére fún wọn, ọ̀rọ̀ tó wá sọ ní.
في حجة الوداع.
Ọ̀rọ̀ tí ànábì wá sọ òun lélẹ́yìí o.
إن دماءكم.
Ànábì ni ẹ tẹ́tí ẹ gbọ́, inna dima'akum, látòní lọ, bọ́jọ́ òní ti jẹ́jọ́ àbèwọ̀, ọjọ́ òní bó ṣe jẹ́jọ́ àbèwọ̀, bẹ́ẹ̀ ni ẹ̀jẹ̀ yín ti dèwọ̀ ní dídá alẹ́, ẹ gbọ́dọ̀ dẹ̀jẹ̀ ara yín lẹ̀.
وأموالكم.
Bẹ́ẹ̀ lówó yín.
وأعراضكم حرام عليكم.
Ànábì ní bẹ́ẹ̀ ni ẹran ara yín, bẹ́ẹ̀ ni ìjọmọlúàbí yín.
كحرمة
Bẹ́ẹ̀ sì gbọ́dọ̀ dẹ̀jẹ̀ yín lẹ̀, tẹ́ gbọ́dọ̀ wéṣì owó yín kẹ́ jẹ́ wá ara yín, bẹ́ẹ̀ ni ìjọmọlúàbí yín, ẹ má tánìsì jẹ́ ọmọlúàbí yín kẹ́ máa fa personality ara yín ya. Ànábì rẹ̀ gbọ́dọ̀ ṣe, ó ti dèwọ̀.
كحرمة يومكم هذا.
Inú rìwáyà náà ni ó ní bẹ́ẹ̀ lẹ́ran ara yín, ó ti dèwọ̀. Ànábì ní gẹ́gẹ́ bí ojú òní tó ń wà wájú yín ṣe dèwọ̀.
Fi shahrikum hadha.
Oṣù tó ń wá wájú tó jẹ́ oṣù èèwọ̀ tó ti dèwọ̀, bẹ́ẹ̀ lẹ̀jẹ̀ yín dèwọ̀, bẹ́ẹ̀ lówó yín dèwọ̀, bẹ́ẹ̀ níjọmọláàbí yín dèwọ̀, bẹ́ẹ̀ ní kẹ ẹran ara yín kẹ
Fi baladikum hadha.
Nínú ìlú àbẹ̀wọ̀ yìí.
Ala hal balagtu.
Mo jíṣẹ́ tèmi o, sallallahu alaihi wasallam. Ànábì ni mo wí tèmi o, Ọlọ́run ò ní gbé kọ́ mi lọ́rùn pé ń wí fún yín o. Ẹ̀mí yín, ẹ gbọ́dọ̀ gba ẹ̀mí láàrin ara yín. Tẹ́ ẹ bá ti gbà á, ó ti di kàbáyìrí lọ́dọ̀ Ọlọ́run. Àdísì wá wà fún kánni nípa pé kéèyàn ó wéṣẹ̀ ẹ̀mí ìwà kàbí mélòó mẹ́ wípé kéèyàn ó wéṣẹ̀ ẹ̀mí. Àdísì yìí àwọn kan ní marfu ni. Ànábì Muhammad sallallahu alaihi wasallam, Ànábì ló sọ fún wa nínú àdísì pé làṣàwádù dúnìyà, wípé ayé, ilé ayé ta wà yìí,
Azawalu dunya.
pé bí ayé ṣe tó yìí,
Lazawalu dunya ahwanu ala Allahi azza wa jalla min safaki dami muslimi.
Ànábì ní káyé, Ọlọ́run ló sọ bẹ́ẹ̀, kí gbogbo ayé yọ parun.
Ahwanu ala Allahi azza wa jalla.
Gbogbo ayé iṣẹ́ kó parun lọ́dọ̀ Ọlọ́run. Háwánù ju kẹ́mi mùsùlùmí kan bọ́ lọ.
Bighairi haqqin.
Bìgẹ́rì ákì náà lẹni tí ò lẹ́tọ̀ọ́ kágbẹ̀mí ẹ̀, kágbẹ̀mí ẹ̀ lógigi ìwé ìtọ́sẹ̀lẹ̀ yìí. Bí èèyàn sì máa pé ayé parun, Ọlọ́run ni ó tẹ́ lọ́rùn ju kí kẹ́mi mùsùlùmí, ẹ̀mí múmi ní kakọ́ bọ́ lérí ilẹ̀ yìí lọ. Ẹ̀mí múmi ní ò gbọ́dọ̀ tọwọ́ èèyàn bọ́, nítorí tó bá ti tọwọ́ èèyàn bọ́, ó ti bọ́ sínú kíni, ó ti bọ́ sínú kàbáyìrí. Inú àwọn kàbáyìrí, ẹ̀ṣẹ̀ tọ́lọ́hun èéfèrí rẹ̀ jìyàn lànà Muhammad sallallahu alaihi wasallam inú kàbáyìrí mi. Anábì sọ yí pé akbar kàbáyìrí. Sọ mọ̀ pé àwọn àfáà ti sọ lọ́rọ̀, báwọn àfáà bá sọ̀rọ̀ wà rọ̀pọ̀rọ̀ tí wọ́n sọ ohun ọ̀rọ̀ eré àwọn ni, kìí ṣe eré àwọn o. Wọ́n máa sọ̀rọ̀ pẹ̀lú ìmọ́lẹ̀ Ọlọ́run, wọ́n sì máa sọ̀rọ̀ pẹ̀lú kí lọ́lọ́run sọ, kí lànábì sọ. Ìwá sọ̀rọ̀ lérí kí lànábì sọ, lànábì wá sọ yí pé
عن أنس بن مالك رضي الله عنه قال عن النبي صلى الله عليه وسلم: أكبر الكبائر الإشراك بالله وقتل النفس وعقوق الوالدين وقول الزور.
Ìtí jẹ́ kàbáyìrí lọ́dọ̀ Ọlọ́run, ànábì ló wí bẹ́ẹ̀, àwọn nǹkan wọ̀nyí lọ́kàpọ̀.
الإشراك بالله.
Akbarul kàbáyìrí, kó ṣẹbọ pẹ̀lú Ọlọ́run ọ̀kanu.
وقتل النفس.
Irú èyí tó ṣẹlẹ̀ yìí, kọtìlù nafsi, kó pààyàn, ó ti bọ́nu kàbáyìrí. Kí ló fẹ́ fi tán ló bá dọ́dọ̀ Ọlọ́run? Àtàwọn nǹkan tá ànábì kàkún, kọ́ mọ́ ṣe ìyá sí bàbá, àbí kọ́ mọ́ jẹ́bi ọ́. Ànábì wá sọ yí pé àwọn problem kan bẹ tí èèyàn máa kó síjọ gbé dàkíámà, tó máa wò pò lè rọ́nà àbáyọ. Tí wọ́n tẹ̀ dàkíámà, ó yẹ kí n rí bí mórí bọ́ níbí. Ó nínú tí yìí mórí bọ́ bẹ́, ó ní kó pààyàn. Bùnú Umar lọ́gbà àdísì náà wà o.
عن عبد الله بن عمر.
Òun lọ sọ báyìí pé
بن رضي الله عنهما قال رسول الله صلى الله عليه وسلم.
Ó lọ ànábì sọ báyìí pé, inú ọ̀rọ̀ táwọn gbọ́ lọ́dọ̀ ànábì aláyé lọ́run ni, ó sọ báyìí pé
إن من ورطات الأمور التي لا مخرج لمن أوقع نفسه فيها.
Inú problem, inú wàhálà tẹ́yìn ó kó síjọba ìrìn àkíyàmá, tó kó ẹ̀mí ara tó lè bọ́m̀bẹ́ àti ọ̀nà àti jáde kó nu problem yẹn kò ní ṣe é ṣe fún ọ ní pé
سفك الدم الحرام بغير حله.
Kó dẹ̀jẹ̀ aláìtọ́lẹ̀. Min ghairi.
من غير حله.
Láì nídìí kan.
سفك الدم الحرام بغير حله.
Láì nídìí.
Ẹ̀mí kó dá ẹ̀jẹ̀, kó gbẹ̀jẹ̀ èèyàn láì nídìí kankan. Ó ní kò sí rísì kan, kìí ṣe pọ́ jẹ̀bi ọ̀rọ̀. Bí wọ́n bá jẹ̀bi ikú, ọ̀tọ̀ ni kò jẹ̀bi ikú, ó sì pa. Ànábì nù kàbáyìrí ni, kìí wá sí kàbáyìrí nìkan. Ànábì tó ń bá lọ tán tẹ́ bá mọ́nà tẹ́ lè gbà di gèfèrí. Ipe kí ni ó sọ yìí di gèfèrí, ẹ jẹ́ n sọ fún yín tó lọ. Òun lọ sọ o. Bí kò ní dáa bí mo fọ̀ yín má dé yìí tí mo tún yín ṣe dé kí n tó lọ yìí, kí n tún wá rí kí mo kó láàrin yín tó kù fún yín ní pé wá di gèfèrí. Bí ìgbà tẹ́ ṣe wàhálà mi lófò ni o.
La tarji'u ba'di kuffara.
La tarji'u ba'di kuffara.
Yadribu ba'dukum riqaba ba'din. Yadribu ba'dukum Riqaba ba'din.
riqaba ba'din. Ànábì ní ẹ má padà di kèfèrí.
Yadribu Riqaba ba'din.
Mo ti ṣe wàhálà lérí yín. Mo ti ṣe fìtínà lérí yín. Ẹ má tún di gèfèrí mọ́ tó lè mú yín di inú, tó lè mú yín di gèfèrí. Mo bá rí bá ń pé kẹ́ gbẹ̀mí ara yín. Kọ́ ọmọ gbẹ̀mí ara èèyàn, kò sí rùnú tó kí, kò sáwẹ̀ tó gbà. Ó ti di gèfèrí. Kò sí ọ̀nà tó fẹ́ gbégbà lọ́dọ̀ Ọlọ́run. Ó ti di gèfèrí o. Gbogbo èyí tí ó kà kalẹ̀ yìí, ẹni lọ gbẹ̀mí èèyàn àtẹnigbọ́ sí Ìsìláàmù tó fẹ́ ní gbọ́ sí kún, àtẹni ọ̀ràn lọ tó fi gbà á. Islam ànábì ọ̀dákẹ́ lórí ẹ o, lọ́jẹ́ ń kó àdísì jáde o. Ànábì ọ̀dákẹ́ lérí rẹ̀ rárá. Àdísì wá lọ́dà ní Muhammad sallallahu alayhi wa sallam. Abu Hurairah ló gbà àdísì náà wá.
An Rasulillahi sallallahu alayhi wa sallam, law anna ahla as-samai wa ahla al-ardi ishtaraku fi dami mu'mini la kabahumullahu fi an-nari.
Ó ní law anna. Olùwọ́gbẹ̀ ànábì lọ́dọ̀ bẹ́ẹ̀. Ó ń tọ́ ahla as-samai, tó bá gbogbo àti bẹ́ ń sánmà àtàwọn tí bẹ lórí ilẹ̀
Law anna ahla as-samai wa ahla al-ardi ishtaraku fi dami mu'mini.
Tí a bá máa ti ń bẹ́ ń bí káwọn jọ fọwọ́pawọ́pọ̀, ìstáràkù, kó kún lápá, kó sọpọ́tì ẹ̀ látara yí pé ẹgbẹ̀mí ẹ̀, gbogbo ọ̀nà tẹ́ bá gbà ẹ̀ ságbẹ̀mí ẹ̀ ni. Mọ̀nà ló fún wọn ni, làákàyè kan lọ yá wọn ni, owó ló gbélẹ̀ ni, ìwọ lójú ebi tí ń rìn sí ni, ìwọ lọ tàn wá tí wọ́n fi rí ipa ni. Gbogbo èyí tó bá wù pé Ànábì ní tẹ́yìn tẹ́ ń gbé alùsàmà wal ard, tẹ́ bá fi máa ti ń bẹ́ ń bẹ̀ nípa kẹ́ẹ̀dẹ̀jẹ̀ yẹn lẹ̀ láì tọ́.
Laqabahumullahu fin-nar.
Ànábì ní kò sí búyẹ̀ sí yín, wọ́n da ojú yín kọ́ná. Ẹ wọ̀ náà kò sí tó lè fi kún. Pẹ̀lú kíni? Pẹ̀lú delil lọ́dọ̀ Ọlọ́run Ọba. Kìí ànábì sọ lásán o. Delil wọ́n wá fọ́ sí méjì tó ní gbogbo ilé ìta sọ nígbà táwọn afá tọwọ́ bọ̀. Ọ̀rọ̀ ẹ̀mí gangan, ó jẹ́ mùsùlùmí kò jẹ́ àrọ kọ̀rọ̀ kèfèrí ni. Ẹ̀mí kò lẹ́tọ̀ọ́ láti tọwọ́ rẹ̀ bọ́. Ẹgbẹ́ kanu kò lẹ́tọ̀ọ́ láti tọwọ́ rẹ̀ bọ́ àfi tó bá ṣèṣì. Ẹni tó bá gbà tó fi gbẹ̀mí èèyàn, ẹgbẹ̀mí ẹ̀, ẹ destroy ẹ̀. Torí kéèkéè sẹlẹ́sìn rẹ̀, ọ jẹ́jú ẹ̀mí tó gbà wájú Ọlọ́run. Ká tó wá pẹ́ mi mùmíní, ká tó wá pé ẹ̀mí mùmíní olùsílọ́hun ọmọ ọlọ́mọ. Báwọn ará lọ náà bá sọ wọn lọ́mọ ẹ̀jẹ̀ ọ̀run, ọmọ ọlọ́mọ tó ṣẹ̀ dáyé. Tí wàhálà gbígbé tí ìyá rẹ̀ gbóyún sínú ẹ̀ lọ́fẹ́ rò ni, òun nìkan ló lè sọ bó ṣe fíìlì inú ọmọ yẹn. Ó gbé tìdẹ̀kùn ní o, àmọ́ ó gbé tìnira ní àmọ́ ojú Ọlọ́run ló sì. Ìyẹn ni ó rò ní tọ́lọ̀ wá, ó jẹ́ ìrora, ó jẹ́ ìrora, ó jẹ́ ìrora, ìjọ rọrùn, ìjọ tí ó rọrùn, ìjọ tí ó bì, ìjọ tí ó tutọ́, ìjọ wàhálà. Ó wá ṣe bẹ́ẹ̀ fọ́ fi kárí ẹ̀ fúnṣù mẹ́sàn-án. Ọlọ́run wa ní kò ní kú mọ́nú, ó wá dìlífà rẹ̀ sáyé. Wá dìlífà ọmọ náà, ó wá kú wíwò. Bó ṣe wò tó fi dé èjì tó dé ní. Ọlọ́run ló mọ tí ìyá àti bàbá wàhálà tí wọ́n ṣe kó tó dà bẹ́ẹ̀. Ó wá déjì tí wọ́n ń ro kàn wípé ó ṣeéṣe Ó dà pé Ọlọ́run ti fẹ́ ṣàánú wa lérí ọmọ yìí. Bá ní Ibrahim àti ìsinú ìjọ kí n pọ́ Ọlọ́run fẹ́ ṣàánú lérí Súmẹ́lá. Ìwọ wá dẹ́mi ẹ̀ lógbodò. Ha! Ọ̀pọ̀ tí ẹ̀ wá bá pààyàn bẹ́ẹ̀, tó wá lọ tíráì, tó wá lọ pa mùmìní àti ọ̀rọ̀ ẹ̀mí, ìwà ọ̀nà tí a ń gbà pa ẹ̀mí, ọwá tíráì wá pa mùmìní. Kí l'Al-Qur'an wá wí lọ́sọ́tù Nìsá?
وما كان لمؤمن أن يقتل مؤمنا إلا خطأ. ومن يقتل مؤمنا متعمدا فجزاؤه جهنم خالدا فيها.
Ibi tí fẹ́ gbé náà ní ò ti gbé Al-Qur'ani ni.
وما كان لمؤمن أن يقتل مؤمنا إلا خطأ. ومن قتل مؤمنا خطأ فتحرير رقبة مؤمنة ودية مسلمة إلى أهله إلا أن يصدقوا. فإن كان من قوم عدو لكم وهو مؤمن فتحرير رقبة مؤمنة. وإن كان من قوم بينكم وبينهم ميثاق فدية مسلمة إلى أهله وتحرير رقبة مؤمنة. فمن لم يجد فصيام شهرين متتابعين توبة من الله. وكان الله عليما حكيما. ومن يقتل مؤمنا متعمدا فجزاؤه جهنم خالدا فيها وغضب الله عليه ولعنه وأعد له عذابا عظيما.
أليما. Téèyàn bá pààyàn, irú èyí tó wá ṣẹlẹ̀ yìí, tó wá ṣẹlẹ̀ yìí, irú èyí tó ṣẹlẹ̀ yìí tí Abdulrahman ṣe yìí, irú èyí tó ṣe yìí o, tó pa mùmíní muta'ammidan.
ومن يقتل مؤمنا
muta'ammidan, ọ̀tọ́ máa ma ọ máa ma pa by mistakenly kọ́, kò ṣèṣì. Tọ́tọ́ bá fẹ́ sọ fún wa kó ṣèṣì ni, kò ní gé wẹ́lẹ́wẹ́lẹ́.
ومن يقتل مؤمنا
Tó bá ṣèṣì, ṣe sùúrù àfà. Tó bá ṣèṣì, èyàn àjọ ń fa nǹkan láàrin ara wa ni, mo dìfẹ́ǹdì ara mi ni. Ọwọ́ Ọlọ́run ní kọ́ tèmi ọ yá síwájú tiẹ̀, kò ní gé wẹ́lẹ́wẹ́lẹ́. Pípa àwọn ọ̀pá àgbákò.
متعمدا.
Kódà kọ́ wá pa kọ́ lọ gbé sínú gbó kárí gan ọ̀ràn. Ó wá ṣe ìwò tún wá gé wẹ́lẹ́ wẹ́lẹ́ wẹ́lẹ́. Ah!
متعمدا.
Ọlọ́run muta'ammida, ọgbẹ̀mí èèyàn muta'ammida, ọmọ àmà gbẹ̀mí ẹ̀.
فجزاؤه جهنم خالدا فيها.
Àwọn àfáà lérí ayà yìí, wọ́n láwọn ò rí rí bí Al-Kùránì ṣe tó ní gbogbo hukumu tí bá mú wá àbí gbogbo ẹ̀san tó bá lóun ọgbà kọ́ wá kó ìdájọ́ márùn-ún, ìbínú nǹkan márùn-ún kó kó pọ̀ sérí ọ̀rọ̀ kan, ibi ọ̀rọ̀ yìí nìkan ni.
Allahu Akbar.
Ibi ọ̀rọ̀ ẹ̀mí ni o, pé bí ẹ̀mí ṣe tó nígbà mí ó lè sọ tó bá ṣe báyìí wọ́n lànà rẹ, tó bá ṣe báyìí wọ́n jọ yá, bọ́ bá ṣe báyìí wọ́n ṣe báyìí, yóò mẹ́yọ̀ kan ni. Àmọ́ bí ọkọ ẹ̀ lè mọ̀ bọ́rọ̀ ẹ̀mí ṣe tó lọ́dọ̀ Ọlọ́run, ọwọ́ á kó nǹkan márùn-ún tì í wípé ọ̀pààyàn múta àmìdá ò ní bọ́, tó bá bọ́m̀bì èyí ò ní bọ́m̀bì èyí. Ọlọ́run lákọ̀ọ́kọ́ Jahannam.
فجزاؤه جهنم.
Ọlọ́run ló wọn ọmọ tó lè ṣe tó fi ní wọná. Nígbà tí jùmọ̀rú àwọn àfáà dúó lérí ọ̀rọ̀ yìí tí wọ́n ń fà, Bùnà Abbas
رضي الله تعالى عنه.
Èyí tí wọ́n ń fa jọ́ náà ni pé só ní tútúbà bí ò ní tútúbà. Bùnà Abbas ní kò ní tútúbà, òun ṣe tàṣà dúdú lérí ẹ̀ pé kò lè rí tútúbà. Ìfẹ́ sẹ́sẹ̀ kan bẹ tọ́lọ́hun ò lè forí jìyàn ni wọ́n lọ́lọ́run ni ó náyà yìí ni ò lè jẹ́ kó wọ́n ní ò lè jọ wọn gbà pé yóò rí tútúbà yìí. Tó bá tọ́ sọ̀rọ̀ nínà ni pé jẹ̀sà.
جزاؤه.